Ikú Ìyálóde Alábà Lawson, ẹ̀kọ́ tó wà níbẹ̀ nìyí o. Kò sóhun tó fìyálóde Alábà Lawson hàn bí ọ̀gá àwọn akínkanjú jù lásìkò ìjà Gbénga Daniel gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ogun àti Ìbíkúnlé Amósùn tó ń fẹsẹ̀ gbálẹ̀ kiri lẹ́yìn tó ti ṣe sẹ́ńtítọ́ ọdún 4 lọ. Ọ̀rẹ́ ni Daniel àti Ìbíkúnlé àti Dàpọ̀ Abiodun tó ń ṣèjọba yìí. Ọ̀rẹ́ wọn sì pọ̀ débìí pé wọ́n pawọ́-pọ̀ lólóyè Ṣẹ́gun Ọ̀ṣọ́bà kúrò nípò gómìnà ní 2003 tí Daniel fi bọ́ sí i. Ṣùgbọ́n ẹnìkan wà lábẹ́ ọ̀rọ̀ yìí tí gbogbo wọn sá sí lábẹ́ ẹ̀, Alábà Olúwaṣeun Lawson ni. Nígbà táwọn olóṣèlú yìí ò fi dé ní 1999, Lawson ti dàràbà ńlá ìlú Abẹ́òkúta nítorí ọdún tí wọ́n dé yìí gan-an lálákè ilẹ̀ Ẹ̀gbá àgbà náà, Ọba Oyèbádé Lípẹ̀dé fi Lawson jẹ̀yálóde gbogbo Ẹ̀gbá pátá. Pẹ̀lú ipò yìí ló fi ṣàtìlẹ́yìn fún wọn tí Gbénga Daniel di gómìnà ní 2003. Kò pẹ́ tó di gómìnà níjà dé láàrin òun àtàmọ́sùn. Ìjà náà sì le débìí pé wọ́n ń wẹ̀mí ara wọn kiri. Àsìkò yìí ni Daniel wá gbogbo ọ̀nà pé kálábà Lawson wà lẹ́yìn òun nínú ìjà náà, ṣùgbọ́n obìnrin yìí fárígá. Ó lámọ́sùn ló jẹ́ kóun mọ́ Daniel, òun ò sì wá ní padà lẹ́yìn Àmọ́sùn tó rẹ́ni tó mú wá bóun ṣe gómìnà. Ní Daniel bá fi gbogbo agbára gómìnà bóbìnrin yìí jà, ó sì lé e títí tí wọ́n fi fipá málákè tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ní 2005 pé kó yọ ńpò ìyálóde lóṣù kínní ọdún 2008. Ṣùgbọ́n Aláké fọgbọ́n ṣe o, kò kọ lẹ́tà kankan sí ìyálóde pé wọ́n yọ ọ́ lóyè. Bẹ́ẹ̀ nígbà tí wọ́n yàn án, lẹ́tà wọn kọ sí i. Àwọn òjòyè kan kàn lọ sórí rédíò ni wọ́n kéde lásán, ṣùgbọ́n Alábà Lawson mọ̀ pé òun ṣì níyàlóde níbi tọ́lọ́run ò sì fàbòsí tó. Ọdún 2008 yìí kan náà ni wọ́n fi Lawson jẹ́ ìyálóde ilẹ̀ Yorùbá. Aláàfin Ọ̀yọ́ ló sì fi joyè ńlá náà. Òun sì níyàlóde àpapọ̀ àkọ́kọ́ fún gbogbo Yorùbá pátápátá. Akọni àtolódodo obìnrin atẹ̀lé ní máyà tó jẹ́ ló fi kojú gómìnà tí ó sì kọ̀ bóyè ńlá tóun dìmú ńlùú Ẹ̀gbá bá bọ́ kúrò lọ́wọ́ òun. Ọ̀rọ̀ náà le fún ńgbà náà débìí pé níṣẹ́ ló fàbẹ́òkúta sílẹ̀ ńgbà tó di pé wọ́n ń lẹ́mìí ẹ̀ kiri tààrà, tí wọ́n sì múra lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ láti pa á mọ́nú ilé. Pẹ̀lú gbogbo eléyìí náà, ó yí kinní ọ̀hún jẹ́, ó sì padà dẹni táwọn èèyàn ń pè níyà gómìnà nígbà tí Ìbíkúnlé Amósùn di gómìnà ìpínlẹ̀ Ògùn ní 2011, tó sì wà nípò náà títí dọdún 2019 tí Dàpọ̀ Abíọ́dún tóun náà jẹ́ bí ọmọ fún Lawson fi gbàjọba, tó sì jóun yìí ló wáá ṣẹ̀yẹ ìkẹyìn fún un. Ìdí ni pé Lawson kì í ṣèèyàn kékeré lábẹ́òkúta àtìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ọ̀kan nínú àwọn tí wọ́n kórè wọ àgbègbè náà ni. Béèyàn bá pàlà báyìí lójúlówó ọmọ Ẹ̀gbá tábà kọ́ ní ìpínlẹ̀ Ògùn, bójá ṣáájú obìnrin pátá ní gbogbo ilẹ̀ Yorùbá, Olúwe òṣòro náà sọ. Ọ̀kan nínú àwọn tó lọ sílùú òyìnbó tó kàwé ṣùgbọ́n tí ò dúró sọ́hùn, tí ó sì dúró sẹ́kọ̀ọ́ tówó ńlá wà ńgbà tó dé lálàbà Lawson ṣe. Nígbà tálákè Lípẹ̀dé ó fi jẹ̀yálóde Ẹ̀gbá ní 1999, ìyá tó bí i takú, ó lọ́mọ òun kéré púpọ̀ láti jẹ̀yálóde. Ní tòótọ́, ọmọ ọdún 48 làlàbí Lawson ńgbà tí wọ́n ní kó wáá jẹ̀yálóde lé gbogbo Ẹ̀gbá lórí. Èyí ò fi hàn bó ṣe jẹ́ pé kékeré ló sì ń gbàwọn nǹkan ńláńlá ṣe. Abẹ́òkúta nílẹ̀ Yorùbá ló sì gbìṣù ọlá rẹ̀ sí, ṣùgbọ́n látibẹ̀ náà lòkìkí ẹ̀ ti kàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà títí dé Áfíríkà lápapọ̀ àti títí délùú ọba. Òun lobìnrin àkọ́kọ́ tí ó ṣàárẹ̀ fẹ́gbẹ́ àwọn olókoòwò tí wọ́n ń pè ní Nigerian Chamber of Commerce ẹ̀ka tìlú Abẹ́òkúta. Látibẹ̀ ló ti dobìnrin àkọ́kọ́ tí ó ṣalága ẹgbẹ́ náà fún gbogbo ìpínlẹ̀ Ògùn. Látibẹ̀ náà ló sì ti dààrẹ àpapọ̀ ẹgbẹ́ náà fún gbogbo Nàìjíríà. Lawson lobìnrin àkọ́kọ́ tí ó dá báńkì alábọ́ọ́dé tí wọ́n ń pè ní Microfinance Bank sílẹ̀ ńlùú Abẹ́òkúta. Òun sì lobìnrin àkọ́kọ́ tí ó ṣalága ìgbìmọ̀ àpàṣẹ iléèwé gíga poli tó jẹ́ tìjọba ìpínlẹ̀ Ògùn, ìyẹn Moshood Abiola Polytechnic làbẹ́òkúta. Ọjọ́ 18 oṣù kínní ọdún 1951 ni wọ́n bí sílùú Abẹ́òkúta yìí. Níbẹ̀ ló sì ti kàwé ní St James African Primary School àti Abẹ́òkúta Girls Grammar School. Bó ti ṣe tán ló ṣe tíṣà díẹ̀ kó tóó di pó gbàlú òyìnbó lọ ní 1969, tó sì wà níbẹ̀ títí dọdún 1977 tó padà wá sílé. Ìwé náà ló kà ńbẹ̀, ìwé àwọn olùkọ́ni. Lẹ́yìn tó sì kàwé tán, ó ṣiṣẹ́ tíṣà díẹ̀ ńbẹ̀ kó tóó padà wá sílé. Bó sì ti ń bọ̀, Abẹ́òkúta ló dé sí. Níbẹ̀ ló sì ti dáléèwé Lawson sílẹ̀, aṣáájú àwọn iléèwé aládàáni lábẹ́òkúta. Láti 1977 títí dàsìkò tá a wà yìí.
Kò sájò rẹ́yìn inú iná ètò ẹ̀kọ́ Lawson níbi tó ti ń fẹsẹ̀ àwọn ọ̀dọ́ lọ́nà àṣeyọrí ńlá tí wọ́n ó tọ̀ láti bẹ̀rẹ̀ ayé wọn. Lawson lóhun tó wù òun jù láyé òun nìyẹn, kóun máa ráwọn ọmọdé kí wọ́n máa dàgbàsókè ńgbà gbogbo. Ohun tó sì fi gbogbo ayé ẹ̀ ṣe títí tó fi kú náà rèé: ìdàgbàsókè ọ̀dọ́, ìdàgbàsókè ìpínlẹ̀ Ògùn àti ìdàgbàsókè ìlú Abẹ́òkúta. Gbogbo Ẹ̀gbá, ẹ kú ìrọ́jú. Gbogbo Yorùbá, ẹ kú lédè, ẹ kú lédè ìyálòde. Ọ̀run dẹ̀dẹ̀ kó dẹlẹ̀ fẹ́ni tó kú, orí inú kó dẹlẹ̀ fún tòde. Alábá Olúwaṣeun Lawson, ó dàárọ̀ o, ó sì tún dìgbà kan. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.